Mi ò lè gbé nǹkan kan wá. Èyí tá a ṣe lénìí ti tó. Bóyá tó bá tún dijọ́ mi, ó mọ kọ́kọ́ mi ò ní pẹ́ dé. Mi ò dẹ̀ fẹ́ kó ìwọ náà mọ̀.
Okay. Ṣé kí mi tètè wà mọ́ nọ́mbà yẹn? Wọ́n wá lọ di pé wọ́n tó bá pẹ́ lórí ẹ̀ kéṣekéṣe má lọ bá yàn bẹ́ẹ̀.
Ti understand nǹkan tí mo sọ. Mo máa ní láti dìde wàá wọṣọ. Má worry. Tó bá tún ti ní ìdẹ̀, máa pè é. Ṣó ti gbọ́?
Kò sí wàhálà. Ẹ kí n tètè wá. Bá mi láàgbọ̀ tí wọ́n tún ṣe wọ́n.
Ó ṣáà tí mo bá ṣe máa ń ṣe. Ó yá, wọṣọ ẹ̀.
Má jà pẹ́ lórí ẹ̀.
Ṣé o gbàgbé nǹkan kan ṣá?
Èmi kẹ̀wọ́n náà mọ̀ náà.
Má gbàgbé nǹkan o, má gbàgbé nǹkan o. Ó yá, wọṣọ.
Kòkòrò gbé nǹkan mi ṣe ń gbé.
Ìwọ ló mọ̀.
Yeah.
Okay.
Má gbàgbé láti pè mí.
Mo ní mo máa pè é, mo ti sọ pé ẹ má ọkọ mi.
Ẹ ra sà.
Ah, ó ti dé.
Ẹ jẹ́ kí èmi tètè máa lọ, mo ti.
Kápẹ́ńtà tó wá bá wa wo AC tí ò ṣe.
Yeah, mo ti fix ẹ.
AC repairer ni, ó máa ń ṣe AC.
Yes sir.
Ẹ kí ọkọ mi.
Ẹ ra sà, ẹ ra sà, mo ti kí wọn.
Sọ ọkọ mi ó ti fẹ́ máa lọ. Mò ń bọ̀, jẹ́ kí n ṣílẹ̀kùn.
Ọ̀rẹ́ ẹ jẹ́ tẹ́ bá ní ní pro ẹ jẹ́.
Ẹ máa pè yín sà, ẹ ṣé gan. Ẹ ṣí i.
Sà.
Tẹ́ bá ti tẹ̀fẹ̀ nú ara yín tán, ẹ lè wá jókòó.
Sà, èmi ti fix nǹkan tí mo fẹ́ fix sà. Uncle, daddy, àbí báwo?
Ṣé ẹ ti ṣe tán?
Ó fẹ́ máa lọ ni wọ́n ti ṣe AC yẹn, mo wá ní kí.
Ṣé ẹ ti ṣe tán?
A ti ṣe tán.
Ẹ wá jókòó.
Sà, èmi níbi tí mo ní program, sà.
Ọkọ mi, báwo ló ṣe, ìgbà wo ló wọlé? Ìgbà wo ló dé?
Daddy.
Jẹ́ ká wá ṣílẹ̀kùn fóun kóun máa lọ ná, a máa sọ̀rọ̀ tiwa.
Yes sir, torí program family matter mi ò gbúdọ̀ máa wà ńbẹ̀.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ wá jókòó.
Wọ́n ní kẹ́ jókòó.
Wọ́n ní ká jókòó.
Ẹ lọ ṣe bọ́ ọkọ.
Ṣé gbọ́ mi ni? Ẹ wá jókòó.
Ẹ dẹ̀ jókòó, ọkọ yín ní kẹ́ jókòó, ẹ lè jókòó, ẹ jókòó títọ́ yọ, ah ah, ẹ já ah. Daddy, ẹ jọ fẹ́ mi ní kíkẹ́ mi máa lọ tèmi torí Ọlọ́run.
Mo ní kó wá jókòó.
Wọ́n ní kó jókòó, ọkọ mi ní kó jókòó, orí ẹ̀ burú ni.
Ṣé sẹ́gbẹ̀ẹ́ yín náà àbí kì í ṣe? Ẹ má worry, ẹ jẹ́ kí n máa bá mi tó wà òkè báyìí.
Mo ní kẹ́ wá jókòó síbí.
Mo wà òkè báyìí sir, ẹ má bínú.
Ọkọ mi ní kó jókòó, kí ló ṣe ẹ́?
Sir, èmi mo sáré ẹ fẹ́ mi kí mi máa lọ torí program, mo ní rehearsal ní 4. Mo ní rehearsal ní 4 sir.
Ọkọ mi, ó pè mí pé ó ti dẹnu géètì. Àti pé ò kí ń dé nírú aago báyìí, kí ló dé tó tètè dé lénìí?
Mi ò pé kí tó bá wà bí. Kí ni àyájọ́ ọjọ́ òní?
Èní lọ́jọ́ Jímọ̀ olóyin.
Jímọ̀ olóyin. Kí ló ṣẹlẹ̀ lénìí gangan?
Kí ló ń ṣẹlẹ̀? Bóyá kí wọ́n dáhùn, kí ló ń ṣẹlẹ̀ lẹ́yìn?
Ìwọ ni mò ń bá wí. Mo ní kí ló ṣẹlẹ̀ lẹ́nìí gangan?
Èní ni wedding anniversary wa.
O ò gbàgbé.
Mi gbàgbé, mi gbàgbé.
O rántí?
Sir, sir, sir.
Rántí.
Torí kẹ́ bá lè ní fun, ẹ jẹ́ kí mi máa lọ sir. Mo ní rehearsal ní 4 torí Ọlọ́run. Mi dẹ̀ ní choir master.
Mo ti bá mi o.
Sir.
Ẹ̀yin kan náà ni kápẹ́ńtà tó wá tún AC ṣe.
Rárá o, AC
Ẹ̀yin kan náà ni choir master ní church.
Ti church ní iṣẹ́ tí mò ń ṣe jẹun ní AC.
Kápẹ́ńtà tó ń tún AC ṣe.
Ẹ get, mo máa ń diversify, mo máa ń ṣàǹṣe oríṣiríṣi sir.
Ó yé mi, ó yé mi. Ẹ jókòó dáadáa.
Mo ti wà okay báyìí.
Ẹ jókòó dáadáa.
Mo ti wà okay.
Ṣé ẹ gbọ́ nǹkan tí ìyàwó mi sọ lẹ́ẹ̀kan yìí?
Only ní Friday.
Friday. Ó tún sọ wípé òun ò gbàgbé wípé ní àyájọ́ ìrántí ìgbéyàwó wa.
Ah, congratulations sir. Congratulations. Yes sir.
Inú mi dùn pé o rántí o. Inú mi náà dẹ̀ dùn wípé ẹ̀yin náà ẹ wá ṣe alábàápín nínú àjọyọ̀ wa tọjọ́ tòní.
Congratulations.
Àwọn lè máa lọ káwa ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Ẹ tí lè lọ.
Daddy, uncle, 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 wàhálà ẹ sọ fún mi.
Ah,
Ó sọ fún mi.
Kí ló máa ṣe báyìí? Kí ló máa ṣe?
Kí ló ṣe tẹ̀ náà mi?
Ti mú wa.
Ẹ ṣe ibùkún, kí ló ṣe tẹ̀ náà mi? Kí ló ṣe tẹ̀ náà mi?
Mo ń ṣépè fún mi.
Ẹ ṣe ibùkún lẹ́yìn tó ti mú kọ́kọ́, ẹ ṣe ibùkún.
Má ṣépè fún mi náà. Ṣé mo máa kọ́kọ́ mi máa ṣe? Kí ló ń ṣe?
Sir, ṣe jẹ́ sọ fún mi jẹ́rí, three is a crowd. Ẹ nídìí mi bí sir. Daddy.
Ọkọ mi, ọkọ mi, ó sọ̀rọ̀, ó kàn ń bu ọtí fún wa ní, ó sọ̀rọ̀.
Tó lọ mú kọ́pì wá, a sọ wípé ní àyájọ́ ìrántí ìgbéyàwó wa, ìbí ẹ̀kọ́.
Èyí sá èmi ò sínú ìgbéyàwó yín, ewu ní tẹ́fẹ́ mi yìí.
Ọkọ mi, má ṣe ìyọnu. Bí mo ṣe wà yìí, mo ti yó. Mi ò.
Oúnjẹ kọ́ mo gbé fún ẹ.
Ah, ọkọ mi, má.
Ọtí ẹlẹ́rìndòdò ni mo gbé fún ẹ.
Mi ò fẹ́ ẹ jọ̀ọ́. Ẹ̀rù ń bà mí pẹ̀lú bó ṣe ń ṣe yìí.
Àdùnní.
Sá.
Àdùnní.
Sá.
Gbà lọ́wọ́ mi.
Mi ò mú.
Àdùnní.
Ee, ó ti ṣẹlẹ̀ báyìí.
Àdùnní.
Ah, ọkọ mi, ohun ẹ ti ń lọ sókè.
Gbà lọ́wọ́ mi.
Sir.
Má jẹ́ ń gbà á.
Ẹ jẹ́ já ṣé bí anniversary mi jọ ṣe mí jẹ́ láì kú kọ báyìí.
Ah, mo gbé o. Ti gbà.
Ẹ jẹ́ kí mi mú kí
Kí lorúkọ yín?
Ṣé mi? Ẹnì kan ní èsì rìpẹ́rà. Èsì rìpẹ́rà.
Sórí ẹ̀ burú ni. Ó ní kí lórúkọ ẹ sórúkọ ẹ.
Adigun Adùnní. Ah! Sir, sir, ẹ jẹ́ kí n explain, ẹ jẹ́ kí n máa lọ torí Ọlọ́run, Ọlọ́run fi bẹ̀yìn. Ẹ jẹ́ rí man to man, ẹ understand me, choir rehearsal yẹn super important, sir.
Kí lorúkọ yín?
Ah, Adigun.
Adigun.
Yes, sir.
Èní ní àyájọ́ ìrántí ìgbéyàwó.
Iṣẹ́ ní ibẹ̀ yẹn ni problem wa, èmi ò rántí bẹ́ẹ̀ ti ṣe, mi ò rántí pé ìní ni, mi ò mọ̀ pa, mi ò mọ̀.
Ẹ mọ̀ wípé àwọn àgbà sọ wípé kò ní dé bá ní ká ṣe kí ni. Ká lè rí ẹ ti bá wa nídìí àjọyọ̀.
Sir.
Ó di dandan ẹ ṣe kí ni kẹ́ bá wa yọ̀.
Mọ́mì.
Adigun.
Sir, èmi ò tiẹ̀ mú, èmi mo sọ choir master, àwọn ò gbọ́dọ̀ mu ọtí.
Kò ń ṣọtí líle.
Ẹ́ Kò sí bóyá fẹ́ rí, kò sí, ó ní àgbọ́dọ̀ mu ọtí, sir.
Ẹlẹ́rìndòdò ni. Kò ń ṣọtí líle. Onígbàgbọ́ náà lèmi náà.
Mo fẹ́ ká ní understanding mi tàdé, ẹ jẹ́ kó yé, ẹ jẹ́ kó yé, sir.
Ẹ gbà lọ́wọ́ mi. Bíbélì sọ wípé ibi tó bá ti ń yọ̀ pé ká ṣe kí ni o, ká bá wọn yọ̀. Ibi onígbàgbọ́ ni yín.
Ṣe wí ní sir.
Àná rẹ ní láti bá wa yọ̀. Ẹ gbà lọ́wọ́ mi, sir.
Ó dẹ̀ gbà, ó dẹ̀ gbà. Gbà lọ́wọ́ ọkọ mi, ó dẹ̀ gbà.
Ẹ sọ fún ìyàwó yìí kó má pariwo mọ́ mi.
Ó dẹ̀
Mo lè sẹ́rí mọ́ wọn. Mo lè sẹ́rí mọ́ ìyàwó yìí.
Kí là ń ṣe? Ah.
Ẹ kí ló máa ń wò sí sir?
Kó má dàbí pé bóyá mo fi májèlé sí fún yín.
Hey.
Jẹ́ kó bá yín gbé dání bẹ́ẹ̀. Ní tẹ́ bá fẹ́ mú sí.
Kí ni ká ṣe sí?
A lè fi wẹ̀.
Ah, a ti wẹ̀. A ti wẹ̀.
Adigun.
Sir.
Ṣe bọ́kùnrin ni wọ́n náà?
Bẹ́ẹ̀ sir.
Ṣó níyàwó nílé?
Single and looking for sir.
Àpọ́n ni ẹ́.
Orú mú mi. Orú mú mi, sir.
Mo mọ̀ dájú wípé wà ní àwọn àgbà ńlé tó ti láya ńlé, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Mi ò rántí, but ó dàbẹ̀.
Ó dẹ̀ dá mi lójú wípé wọ́n ti máa sọ létí ẹ lójú ẹ ohun ẹ̀tọ́ ọkùnrin àti obìnrin nínú ilé, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣe gbogbo home training tí mo ní kò dógún ìgbà ẹ̀ sá. Gbogbo home training tí mo ní kò.
Àdìgún, jókòó, jókòó.
Sá. Mo ti wà okay báyìí.
Jẹ́ ká sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúwàbí, gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin.
Okay, sir. Okay, sir.
Hey.
Jókòó.
Mo ti wà okay báyìí, sir.
Àdìgún, mo ní kó jókòó.
Torí kẹ́ má bàa bínú, jí ìrìn jókòó. Yes, sir.
Tí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, ó dá mi lójú wípé nígbà kan àbí gbà méjì àbí lẹ́nu a ti máa rí àwọn kan nílé yín tó níyàwó nílé, tó lọ́kọ nílé, Tí wọ́n máa sọ nípa ojúṣe ọkùnrin àti obìnrin nílé, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Yes, sir. Sir, ní mi ní home training, gbọ́n kí ní inú fíìmù tí máa ń wò, mi ní home training.
Àti ìtàn ẹ̀ ń wò nínú fíìmù náà.
Sir.
Ẹ máa ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì ńbẹ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Sir.
Dá ọkọ mi lóhùn, dá ọkọ mi lóhùn.
Àdìgún, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Kí lójúṣe ọkùnrin nínú ilé?
Ojúṣe. Àwọn
Kí ni ẹ̀tọ́ ọkùnrin nínú ilé láti ṣe? Gẹ́gẹ́ bí ọkọ, kí ni ẹ̀tọ́ ọkọ nínú ilé?
Ìgbọ̀n ọ̀gbọ́n tẹ̀ bí mi ò lè mọ, àní tí go and search mi tiẹ̀ search kan mo tiẹ̀ tí mo yá di mi wọ́n kí ni mi lè mọ.
Àdìgún.
Sir.
O rí pé mò ń bá ẹ ṣe lẹ́rọ̀.
Ah. Yeah.
Má jẹ́ kí n mọ onílé lè fún ọ.
Wọ́n ní kílẹ̀ tọ̀, wọ́n ní kílẹ̀ tọ̀.
Ṣé mi máa rí rí? Ṣé mi máa rí rí mọ́mì? Ṣé mọ́mì yìí? Ṣé mi máa rí rí? Ṣé mi máa rí rí?
Àdìgún.
Sir, sir, sir.
Yeah.
Màá tún béèrè lẹ́ẹ̀kan sí i. Kí ni ẹ̀tọ́ ọkùnrin nínú ilé?
Náà mo ti ń dá yín lóhùn yẹn, èmi ní bí kó tọ́jú ilé, kó ṣèkẹ́ ìyàwó ẹ̀, kó fowó ọbẹ̀ lẹ̀, kó sanwó iná, àwọn nǹkan àwọn yóò yẹ kó yé yín ju èmi lọ, mi má rírì sá wàláì.
Tí bá gbọ́ ẹ yékéyéké.
Yes sir.
Kó tọ́jú ìyàwó.
Bẹ́ẹ̀ ni sir.
Kó fowó ọbẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Kó náwó fún ìyàwó.
Bẹ́ẹ̀ ni sir. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni sir.
Àdùnní.
Mo ti ṣe
Ọkọ mi.
Ọ̀rọ̀ ní Àdìgún sọ kalẹ̀ yẹn. Ó ní ẹ̀tọ́ ọkọ òun ni kó tọ́jú ilé.
Ó sọ bẹ́ẹ̀.
Kó tọ́jú ìyàwó.
Ó sọ yẹn náà.
Kó fún lówó.
Ó sọ bẹ́ẹ̀.
Àdùnní.
Sir, ṣé mi.
Báwo ṣe jẹ́ sí ẹ?
Ọkọ mi. Wo ló kọ mi, wo ló fẹ́ mi.
Èmi lọ́kọ. Gẹ́gẹ́ bí ọkọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé mò ń ṣẹ̀tọ́ mi? Ṣé mò ń fún ẹ lówó? Ṣé mò ń tọ́jú ẹ?
Ó ń tọ́jú mi, olówó orí mi. Ó fi kọ́kọ́ jẹ mí yà, gbogbo nǹkan tí mo fẹ́ ló ń ṣe fún mi. Ìwọ lọkọ mi.
Daddy, gbogbo ọ̀rọ̀ yóò kàn èmi, ó yẹ kí.
Àdìgún.
Sir.
Ṣo gbọ́ èsì tó fún mi?
Mo gbọ́.
Ó sọ wípé èmi lọ́kọ.
Yes sir.
Ó ní mò ń tọ́jú òun.
Olúwa ṣeun.
Mo fún òun lówó.
Olúwa ṣeun yìí náà sir.
Àdìgún.
Sir.
Tí ọkọ bá ń ṣe gbogbo ẹ̀tọ́ ẹ̀ lórí obìnrin.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Kí ni ẹ̀tọ́ obìnrin?
Ibi ọkọ mi wà bẹ́ẹ̀ sir.
Kí ló yẹ kí obìnrin kó ṣe nínú ilé?
Ẹ̀ òun náà ló ti ṣe yẹn, bó ṣe ṣe náà ni. Sir, ibi
Láyé mi, jẹ́ kó yé mi, jẹ́ kó yé mi, jẹ́ kó yé mi.
Okay, sir.
Tó ṣe láti ẹ̀tọ́ ọkùnrin yé mi.
Okay sir.
Láti obìnrin náà yé. Ẹ ṣàníyàwó lé yín.
Mi
No, mi ò sọ pé ìwọ ti marry.
Àní
Bóyá bí ẹ̀gbọ́n ẹ, bí okay.
Ẹ rí mi pé mi ò láwò kan ṣe mi lẹ́ni tí mi wò.
Bàbá ẹ ńkọ́, ìyá ẹ ńkọ́?
Daddy, tí bá kọ́ ọ̀rọ̀ mi dálẹ̀ fún yín. Ah! Bàbá Àdìgún, bàbá Àdìgún.
Àdìgún!
Sir.
Kí lẹ̀tọ́ obìnrin nínú ilé?
Ọkọ mi wà.
Má jẹ́ kí n béèrè lẹ́ẹ̀kan sí i.
Okay sir.
Má jẹ́ kí n mú níbi líle fún
Okay sir. Obìnrin náà, obìnrin máa tọ́jú ilé.
Lọ́nà wo?
Ó máa dáná fọ́kọ.
Mo máa ń dáná.
Ó máa nu ilé. Ó máa ṣe kẹ́ ọkọ.
Mo ń ṣe gbogbo ẹ̀.
Ṣe understand?
Gbogbo ẹ̀ ni mò ń ṣe.
Àwọn máa mọ́ ọmọ school, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn sir.
Ń bá jọ láti mi.
Yes sir.
Báwo ló ṣe jẹ́ sí mi?
Ìyàwó ẹ̀ ni mo jẹ́.
Ìyàwó.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó mi ni.
Yes sir.
Àdùnní, èmi mo fẹ́ ní ṣùlọ́kà.
Ìyàwó.
Níwájú Ọlọ́run àti ènìyàn.
Yes sir.
Ó máa ń dáná fún mi.
Mo ń dáná.
Ó máa ń tọ́jú ọmọ.
Mo ń tọ́jú ọmọ.
Ó máa ń ṣèkẹ́ mi.
Mo ń ṣe gbogbo ẹ̀.
Àmọ́ níbì kan tó kù sí. Gẹ́gẹ́ bí lọ́kọ láya.
Yes sir.
Nínú ìyẹ̀wù.
Yes sir.
Kí ni ẹ̀tọ́ àwọn méjèèjì?
Kẹ́ balance everything náà ni.
Balance everything.
Òun ò ní lè mọ̀ yẹn, kò tí níyàwó.
Mi má rìrì, wàláì.
Kò lè mọ̀.
Mi má rìrì.
Ó máa rí.
Wàláì.
Ah.
Àmọ́
Ọkàn mi wà mẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe kí ni ẹ ọkàn mi ṣe gí gí gí, ẹ bá mi yọ sá, ṣó dàbí tó bá dojú bọ̀ dáyà yọ ẹ jọ tí wọ́n lọ sá.
Ọlọ́run.
Yọ sá. Ẹ jẹ́ ẹ mú mi bí àbúrò yìí.
Àdìgún.
Ah!
Mo ní tí ìyàwó téèyàn bá fẹ́ ní ṣùlọ́kà
Yes, sir.
tó bá mú ọkùnrin mìíràn wá sínú ilé tí a ti fẹ́ ní ṣùlọ́kà
Yes, sir. Yes, sir.
tí wọ́n ṣe ẹ̀tọ́ tó yẹ kó wà láàrin ìyàwó àtọkọ nìkan,
Yes, sir.
ṣó bójú mu?
Kí lẹ sọ? Sir. Mi get
Ọkọ mi, mo ṣe jẹ́ kádìgún máa lọ káwa sọ̀rọ̀ tiwa.
Mi ní jẹ́ kí tí Ọlọ́run choir practice mi sí mi choir master.
Kò yẹ
Àdìgún.
Sir.
Ah. Nǹkan ti ṣe mí.
Mo ní tí ìyàwó bá gbé ẹ̀tọ́ ọkọ tinú ìyẹ̀wù fún àlè àbí fún ọkùnrin míì nínú yàrá ìyẹ̀wù ti ọkọ, ṣó bójú mu?
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Kò bójú mu, sir.
Kò bójú mu.
Rárá, sir.
Ṣùgbọ́n
Mi gbọ́, kí ló sọ?
Kí ló sọ?
Mo ní kò mi understand. Kò bójú mu, sir.
Kò bójú mu.
Mm-mm.
Ah, Adúnní.
Eh?
Ṣo gbọ́ nǹkan tí arákùnrin sọ? Ṣo gbọ́ nǹkan tí Àdìgún sọ?
Mo gbọ́, mo gbọ́.
Ẹ jẹ́ kí n
Àdìgún.
Sir.
Bá mi sọ kó ba lè gbọ́ dáadáa.
Mo ti gbọ́, mo ti gbọ́ tẹ́lẹ̀, mo ti gbọ́.
O ti gbọ́? Kí ló sọ?
Ó sọ pé kò bójú mu.
Kò bójú mu.
Ee, ó ní kò bójú mu ló sọ.
Ṣé ibi tá a ti dé, orí tàtà dé, ẹ jẹ́ máa lọ.
Ah.
Ẹ jẹ́ kí n máa lọ tó wọ́n lọ́wọ́ sá.
Wọ́n ti sọ
Àdìsá tó wọ́n lọ́wọ́ mo fi bẹ́ẹ̀, èmi nìkan lè yá Àdìgún bí. Wàláhì mi níwájú mi ní lẹ́yìn tó lọ́wọ́ àti ṣe ní sá. Daddy.
Kí ló ń sọ? Àṣìṣe ni kíni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń sọ?
Ẹ pé mo wá ṣe é sèrè.
Kí ló ń sọ? Ọkọ mi jẹ́ máa lọ.
Àdìgún. Tí irú ẹ̀ bá wá ṣẹlẹ̀, kí ló yẹ kọ́kùnrin yẹn kó ṣe?
Kò sí mo bẹ ti like business ìyàwó tí ní business irú ẹni bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa lọ ń tiẹ̀, ẹ dẹ́ ẹ̀yìn àti ìyàwó ẹ dẹ́ sọ̀ tiẹ̀.
Nǹkan tí mo ń béèrè lọ́wọ́ ẹ̀ kọ́ ló sọ yẹn.
Bí mo ṣe lè dáhùn mo ti ń dáhùn sá.
Mo ní tí ọkọ arábìnrin yẹn bá wá káyàwó ẹ̀ pẹ̀lú àlè
Bẹ́ẹ̀ni sá.
nínú ilé wọn, kí ló yẹ kó ṣe fún un?
Bẹ́ẹ̀ni sá.
Tó bá jẹ́ pé ìwọ ni ọkọ arábìnrin yẹn tó wá káyàwó ẹ̀ pé ó ń yan àlè
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
tàbí ó gbọ́kùnrin wá sínú ilé,
Yes, sir.
tó bá jẹ́ ìwọ lọkùnrin náà, kí ló máa ṣe?
Sá ṣe irú nǹkan tẹ̀ ìrírí mi ò dé bẹ́ẹ̀. Mi.
Rò ó lọ́kàn ara ẹ pé ìyàwó tó ń ṣèkẹ́, tó ń ṣègẹ̀ fún, tó ń pọ́nlé, tó ń pèsè jíjẹ àti mímu fún, tó ń tọ́jú ẹ, tó ń tọ́jú òbí ẹ,
Yes, sir. Yes, sir. Yes, sir.
fi ra sí ipò ọkùnrin náà
Yes, sir.
wípé tí o bá bá nírú ipò bẹ́ẹ̀, kí ló máa ṣe fún un?
Yes, sir. Mo máa yọra mi nípò ọkùnrin yẹn ni sá.
Ó máa yọra kúrò nínú ipò ọkọ.
Bẹ́ẹ̀ ni sá, máa yọra mi. Orí mi ń ṣọkọ.
O ò ní ṣọkọ arábìnrin yẹn mọ́ àbí?
Kí ló ń sọ?
Ẹ get àwọn oníṣẹ́ bí ẹ ń dá ni pé tó bá jẹ́ pé òun náà mo sọ pé tó bá jẹ́ pé yẹn náà máa tún wá dá padà mi ní ṣé ó ti yẹn sá. Ẹ sá.
Àdìgún.
Sá.
Mò ń bọ́ ẹ lọ́wọ́ òun yóò sá. Àdìgún.
Sá. Máa dáríjì ìyàwó yẹn sá. Máa dáríjì ìyàwó yẹn sá. Máa dẹ̀ jẹ́ kí ẹni yẹn náà máa lọ sá. Lọ ní dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò. Wá lọ bílísì.
Ìwọ máa dáríjì ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
Bá ṣe ń ṣe nílé Táyé kọ́ la ṣe ń ṣe nílé Kẹ́hìndé.
Sir, ẹ jẹ́ kí n máa lọ, sir.
Àdìgún, jókòó.
Sir, ah, Sir, mo fún mo ti wà okay.
Jókòó. Jókòó.
Okay, sir.
Mi ò bá wọ lẹ́jọ́ o.
Nǹkan tí mo sọ náà látàárọ̀ ọ̀ṣẹ̀ ọ̀ṣẹ̀ rí mi àti ń ṣẹ̀jọ́ ní understanding, ẹ jẹ́ kí n máa lọ báyìí.
Àdùnní. Àdùnní.
Ọkọ mi. Ọkọ mi.
Àdùnní.
Ọkọ mi. Olówó orí mi. Ọkọ mi.
Ẹ dì mọ́ wọn, ẹ dì mọ́ wọn, ẹ dì mọ́.
Àdì.
Hey! Ọkọ mi. Tí ń pariwo, ẹ̀rù bà mí.
Ẹ fara mọ́ra, happy anniversary. Ẹ fara mọ́ra.
Kí lẹ̀ṣẹ̀ mi?
Ò ṣẹ̀ mí. Ò ṣe nǹkan kan fún mi. Ọkọ mi ò ṣẹ̀ mí, ò ṣe ẹlẹ́dàá mi.
Ìgbà tó ti ṣe yín, jẹ́ kí mi máa lọ, sir. Daddy.
Àdùnní, ó máa ní nǹkan pàtó tí mo ti ṣe fún ẹ tó jẹ́ wípé o rò ó lọ́kàn rẹ, o rò àròjinlẹ̀ wípé eléyìí gangan ló yẹ kó fi sọ fún mi.
Ọkọ mi ò ṣẹ̀ mí, ò ṣẹ̀ mí. Gbogbo nǹkan tí mo fẹ́ ló ń ṣe fún mi, ò lè ṣẹ̀ mí.
Nǹkan tí wọ́n fẹ́ lèmi ṣe fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Àdùnní, ìwọ lórí láyà, ó gbé ọkùnrin mi wá sínú ilé mi. Lórí ibùsùn wa.
Ah, sórí wa ni.
Wọ́n sọ.
Àdùnní!
Hey! Hey!
Lórí ibùsùn wa.
Àṣìṣe ni.
Èmi àti ẹ ti ń ṣe lọ́kọ láya.
Àṣìṣe ni, ó lògùn fún mi ni. Èsì ni mo pè kó wá ṣe mí mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́ kó gbogbo ẹ̀kọ́ dédé dàrú mọ́ mi lójú. Kí n tó lajú, kí n tó díjú, kí n tó là mọ́ kọ́ dédé balẹ̀gbẹ́ mi ni. Kó dẹ̀ má wọ́ bí mo ṣe mú bọ̀ yẹn, mo ti ń wò ó pé èní yìí ó máa pa àwọn ọlọ́pàá kó wá mú kó wá kó tiẹ̀ yé mi gbogbo ẹ̀mí mọ́. Ọlọ́run ló ní kó nǹkan ti dé kó lè bá mi dá sẹ̀rí àtòtọ́ fún un.
Ó ti pẹ́ táwọn ará àdúgbò ti ń sọ fún mi wípé onínàbì ni mo gbé sílé gẹ́gẹ́ bí aya.
Àwọn ará àdúgbò.
Ṣé ní gbogbo kinní yìí kó kún èmi? Ẹ jẹ́ kí n Sá.
Àdìgún! Tí mi ò bá béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ, mi ò fẹ́ gbóhùn ẹ.
Ah, àṣírí mi ti pọ̀ dà.
Fẹ́m, fẹ́m.
Yé! Àwọn ará àdúgbò.
Ṣùgbọ́n mi yéké.
Yes, sir.
Wọ́n pè mí ní kọ̀kọ̀, wọ́n pè mí ní bàbá. Mo fárígá.
Hey.
Mo ní rárá,
Ah.
Yes, sir.
Àdùnnú mi kò lè ṣe bẹ́ẹ̀.
Ṣe ṣe.
Lẹ́nu ìṣí tó ń kú má bí mi ní ìbéèrè àgọ̀ òpònú.
Wọ́n ti fẹ́ lọ sílẹ̀kùn, wọ́n ti fẹ́ sílẹ̀kùn ní àti dúpẹ́ ló wá ṣe, wọ́n ti fẹ́ lọ sílẹ̀kùn. Ẹ
Sórí ẹ̀ ti dàrú. Sórí ẹ̀ ti dàrú ni.
Mo pẹ́ ìṣí.
Sórí ẹ̀ ti dàrú ni. Ṣé o mọ nǹkan tó máa sọ níwájú ọkọ mi ni?
Lẹ́yìn sọ fún mi Lẹ́yìn nǹkan tí mo ti ṣe based on two kìíní, ẹ̀jẹ̀ wá sọ fún mi pé ẹ kìíní kan kìíní kan, mo pẹ́ ìṣí. Mo bá yẹ mi bá jẹ́, ọkùnrin wa gbé drink fún mi, ó gbé drink fún mi. Ẹ tó dé, ẹ wọ́n yẹn máa ń gé pẹpẹ súpù àwọn èèyàn, ó gbé wa lọ gbé drink. Mo pẹ́ ìṣí lọ́wọ́ yìí.
Ṣé mo sọ pé mo ní kò tètè máa lọ, sórí bó ti kó bá mi báyìí? Sórí bó ti kó bá mi.
Ká máa lọ, ẹ kó lè kọ́kọ́ kí tún máa ṣe sí, ẹ kó lè kí tún máa ṣe sí.
Ah, kí ni mo fẹ́ Ṣé mi ti tú o?
Ọ̀tá ẹlẹ́dàá máa bí. Ẹlẹ́dàá máa bí. Orí àdìkú máa dá fún yín. Orí àdìkú máa dá fún yín.
Tó bá nawọ́ sí mi, tó bá nawọ́ sí mi, tó bá tún nawọ́ sí mi, tó bá tún nawọ́ sí mi.
Ẹ mo dájú yẹn wá lọ báyìí.
Ọlọ́run, kí
Ok, sir.
Hey! Hey! Ọkọ mi, mo lọ lọ tẹ́lẹ̀. Káàbọ̀.
Mo tún lè lé báyìí.
Hey! Hmm. Hmm.
Sir, gbogbo eléyìí lọ́ọ̀yà lẹ nídìí ẹ̀ nídìí mi.
Ah, kí ni mò ń wò yìí? Ah! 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 Ah!
Ó dá mi lójú wípé o lọ iléèwé, o lè kàwé.
Mo lè kà á. Hey! Ọkọ mi, má jẹ́ ká ṣe báyìí. Má jẹ́ ká ṣe báyìí. Má jẹ́ ká ṣe báyìí.
Tẹ bá ṣe
Àdùnní.
Eh? Kò tí ì le tó yìí. Kò tí ì le tó yìí. A lè dá. A lè.
Gbà lọ́wọ́ mi.
Ah, má jẹ́ n gbà á.
Àdùnní.
Mi níbi tí mo fẹ́ lọ, ìwọ nìkan náà ni mo ní, ìwọ lọkọ mi.
Gbà lọ́wọ́ mi.
Má fún mi ní divorce paper, ṣàánú mi, kò síbi tí mo fẹ́ lọ. Jọ̀ọ́, má jẹ́ ká.
Mo ti ṣètò ẹ̀ sílẹ̀.
Ah! Ayé ọ̀tá mi ti bàjẹ́.
Látìgbà tèmi náà ti ń kúrò kẹrẹ.
Ṣe pé mi kọ́ ni Ṣe pé
Fún ẹ lára.
Ah.
èmi kọ́ ni problem, sir.
Ìgbà tí mo dẹ̀ wá ti rí àrídájú pé lóòótọ́ lóòótọ́ o ò ní tẹ́lọ́rùn, ó ti wá dójú ẹ̀. Àsìkò ti tó tèmi àti ẹ̀ tá a máa tàtà pèsè.
Ah!
Ìgbéyàwó yìí
Ọkọ mi jọ̀ọ́, bàbá irọ́ mi ò sínú.
kò lè ṣeé ṣe mọ́. Àdùnní.
Sir, ṣé tó bá ti sign ẹ̀ lè máa lọ, sir?
Ah, mo ti fọwọ́ ara mi ṣera mi o. Mo ti fọwọ́ ara mi.
Hello? Oh, ẹ ti wà lẹ́nu ọ̀nà.
Àwọn wo?
Ah!
Sir.
Mo gbé o.
Ó dáa, ó dáa, màá wá sílẹ̀kùn fún yín sí.
Àwọn wo tún lọ ń bọ̀ báyìí torí Ọlọ́run?
Àwọn ló ń bọ̀, sir.
Ọkọ mi, pa mí sílé, má pa mí síta, má pèrò lé wa lórí, jẹ́ ká yanjú ẹ̀ láàrin ara wa. Yé! Má ṣílẹ̀kùn, má ṣílẹ̀kùn fún anybody jọ̀ọ́.
Sir, ẹ jọ̀ọ́, àwọn
Ó mọ̀ wípé mi ò fọwọ́ pè látàárọ̀.
Ẹ Mo mọ̀.
Má ṣe ìtùnú máa fi bí mi jù báyìí lọ.
Má bínú, má bínú, má bínú.
Ẹ jẹ́ kí mi.
Ah!
Ibo ṣé ọ̀nà mi wà níbà?
Ọ̀nà mi ò sí, ọ̀nà kan ló wà.
Irọ́ mi ò ṣe wọ́n.
Tiwa ti bá wa o. Tiwa ti bá. Hey, hey. Ah! Ah! Àbúrò mi ti dé.
Àǹtí Àdùnní, ṣe rí pé aláìlójútì ni?
Ẹ́
Ẹ ṣe pé ẹ lójútì.
Àdùnní.
Bọ̀dá mi, ẹ káàbọ̀.
Ìlàjì òpó yìí.
Má kí mi, kí ló ń kí mi fún? Kí ni mò ń gbọ́ nípa yẹn náà?
Nípa mi?
Ẹ.
Kí ló sọ pé mo ṣe?
Ẹ kí ló sọ́ọ̀sì tí mo gbọ́ yẹn náà?
Ẹ̀yin tó yẹ kó máa sọ ní ìfọ̀hún, kó máa fún yín gbájú. Kí ló tó lanúlẹ̀, eṣinṣin kò wọ́ ni. Gbẹ́nu sọ̀hún, gbẹ́nu ranúlẹ̀.
Ní sùúrù, sọ fún mi. Ṣé torí pé arákùnrin jẹ́ èèyàn jẹ́jẹ́, torí pé kò ń pariwo, pẹ̀lú bó ṣe dá aṣẹ́ bí wa tó, èèyàn gidi.
Èèyàn gidi ni.
Ṣé fàwọ̀rajà tó fi ń darí ara ẹrú lélẹ̀ eléyìí?
Ẹ̀gbọ́n mi.
Ó sọ pé kí ni? Kóró gbá lẹ́nu ẹ pẹ̀lú èsì tó ń ṣe káàkiri ni.
Ẹ̀gbọ́n mi, à nídìí gbogbo ilé ẹ ṣáà bá mi bẹ̀ ọkọ mi, mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́. Ẹ sọ pé kó dáríjì mi.
Ẹgbẹ́nu òṣìlá, ẹgbẹ́nu. Ẹ̀yin nǹkan tó yẹ kó máa bá lọ́wọ́ wa kẹ́ ẹ máa bá wa wí. Òun lẹ́yìn wá ń ṣe tẹ̀lé fàwọ̀ rajà ìlàjì òpó yìí.
Mi mọ̀
Eléyìí tí ò ní yé ẹ mọ̀ọ́mọ̀ ó ti ra iye yín lọ. Ẹ wá ń ṣẹ̀ṣẹ̀ sẹ́ra yín tó ní nọ́ọ̀bù.
Ní sùúrù, Adùn.
Yé! Ah!
Ó dàbí kí n là kọ́ wọn lọ́pọlọ. Àǹtí Àdùn.
Ṣọ́ra yí ẹ lóde. Sórí pé abánidá kan kì í bá ní débẹ̀. Tó bá fọwọ́ kàn mí. Ní sùúrù o, ó fẹ́ jẹ lémoṣú àbí?
Kò sáyè lé wa.
Ẹ̀ẹ́, o fẹ́ wá dá lémoṣú kalẹ̀. Ní sùúrù, sọ fún mi, inú ẹbí wa ta lórí tó wá dá lémoṣú?
Kò sí.
Kò sí àbí? Sórí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ṣé o mọ̀ pé o ti tẹ́ báyìí?
Ẹ jẹ́ àjò, mo mọ̀ pé mo ti ṣe é gbogbo nǹkan tẹ́ tí sọ sí mi látàárọ̀, kódà tẹ́ bá nà mí ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ẹ ṣàánú mi, mi ò níbi tí mo fẹ́ lọ, iná sọ sí pé wọ́n dálé mọ́ṣú lé wa. Ẹ ṣáà mi bọ́ kọ́ mi. Ẹ bá mi bẹ́ẹ̀.
Àná mi, ẹ má bínú, wò ó bí, jẹ́ ká sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin láàrin mi àti ẹ̀. Torí ọ̀bẹ ti gán ọmọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ nù. Ọ̀bẹ ti ṣe. Jẹ́ ń gbọ́rọ̀.
Ẹ má bínú.
Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe, kí la fẹ́ ṣe? Ọmọ ẹni ò lè burúburú ká lè fẹ́ kókò pàjẹ́.
Bẹ́ẹ̀ ni, kò lè kó a lè.
Ṣé o mọ̀ pé nílé wa, mo máa ń kọyán ẹ̀ báyìí, títóbi ńlá báyìí, mi kì í kọyán ẹ̀ kéré o. Láàrin ẹbí, máa ń sọ̀rọ̀ ẹ gidi. Ọkọ ọmọ gidi ni ẹ́.
Bẹ́ẹ̀ni.
Èèyàn jẹ́jẹ́, oníwà tútù bí àdàbà. Sórí eléyìí ti ṣẹlẹ̀, jẹ́ ká fojú fò.
Bẹ́ẹ̀ni.
Dáríjì, ṣàánú fún un.
Bọ̀dá Àlàní.
Mo dẹ́ lóhùn.
Bọ̀dá Àlàní.
Mo dẹ́ lóhùn, mo dẹ́ lóhùn, ọkọ ọmọ.
Bọ̀dá Àlàní.
Mo dẹ́ lóhùn.
Tẹ́ bá wà ní irú ipò mi, tẹ́ ń ṣojúṣe yín gẹ́gẹ́ bí àna, gẹ́gẹ́ bí ọkọ, kí lẹ máa ṣe?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ ṣe fún wa kò sí ìta àmọ́ lóore. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, báwo lẹ ṣe fẹ́ jẹ́ ká ṣe báyìí?
Sórí níbi tọ́rọ̀ dé dúró yìí, ìwọ náà la máa bẹ̀.
Mo máa kúnlẹ̀, mo lè kúnlẹ̀. Nǹkan tó bá ti fẹ́ ni máa ṣe.
Rántí ọjọ́ kan tó kàn tiẹ̀ ti ṣe nǹkan tó dùn mọ́ ẹ nínú. Rántí ọjọ́ kan tó sì máa máa gbọ́ ọmọ ẹdú. Ó ní bínú ni.
Lọ́la ni mi ò kọ̀rọ̀ sí yín lẹ́nu rí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìdí tí mo ṣe pè yín lọ́jọ́ tòní ní pé láti jẹ́ kẹ́yìn kọ́kẹ́ fojú ara yín rí. Wípé àbúrò yín yìí èèyàn òbí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni bí gbáà ni Àdùnní.
O ò parọ́. Bẹ́ẹ̀ni.
Kí ni Àdùnní fẹ́ tèmi ò ṣe fún?
Kò sí.
Wàá tún o tún ṣe fẹ́ bí.
Kò sí.
Ibi tọ́rọ̀ dé yìí, mo pè yín láti wá bá jọ kó ẹrù ẹ̀.
Ah!
Àti tó fúyẹ́ àti tó wúwo nínú ẹrù ẹ̀. Lénìí yìí, lénìí ọjọ́ òní yìí, àjọṣepọ̀ wa ti dópin.
Ọkọ mi, ọkọ mi ò lè fi mí lẹ̀. Jọ̀ọ́ ṣàánú mi, ṣàánú mi.
Sọrí, tí bá rọ́ọ̀lù ẹ̀. Àdùnní, tí bá rọ́ọ̀lù ẹ̀.
Ẹ má kọlù mí, ẹ má torí ibú ràn mí, ẹ má kọlù mí.
Jẹ́ sọ kọ́kọ́ fún ẹ, ọjọ́ ẹkún ẹ̀kọ́ lè ní. Jẹ́ sọ fún ẹ, wàá di ẹrù ẹ, wàá máa wá gba àjàṣẹ́ lọ.
Ah, kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀?
Máa lọ bá wọn tẹja létí òkun lọ́hùn. Tó ti gbọ́?
Ẹ jọ̀ọ́.
Ọ̀rẹ́ Àlàní, bá ti ṣe tán.
Ẹnì ṣẹjẹ lọ bá yín kẹ́rù yín.
Mi ò lè lọ bí kankan, ilé ọkọ mi ni mo wà.
Ó yá, ó yá, ìwọ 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 tẹ̀lé àti ẹ̀ wọlé.
Kó dìde, kó dìde.
Dídé, ẹkún wo ló ń sun?
Bọ́dá Àjàdí ló ń jẹ́ máa pọ́n yín lé o. Ẹ mọ̀ pé ẹlẹ́tẹ̀ẹ́ ni yín láti ilẹ̀ tẹ́lẹ̀. Ẹlẹ́tẹ̀ẹ́ ni.
Àbúrò mi ló jẹ́, má sọ̀rọ̀ sí mi.
Mo pé wọ́n tẹ wèrè mẹ́fà.
Gbanú lẹ́nu ọjọ́ lọ kẹ́rù ẹ, ẹ lọ́jọ́ kó, ẹ lọ́jọ́ kó.
Ẹ má jẹ́ ká lè.
Ẹ má wọ́.
Kí ni kí wá ṣe sí? Wo, tó bá jẹ́ pé tèmi gan ni màá ti lù ẹ́ lùkulù, gbogbo ojú ẹ̀ ni màá ti gbá.
Mo ń bọ̀. Onínàbì ni wọ́n.
Abẹ́rẹ́ rí àwọn ọmọ ìyá abanilójú jẹ́, ọmọ abanilórúkọ jẹ́. Lọ́kọ́ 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 kíákíá jẹ́ bẹ́ẹ̀.
Looking for a clean, modern, and fully furnished place to stay in Lagos mainland? This beautiful designed two-bedroom shortlet apartment located at Ogba Ikeja offers the perfect blend of comfort, privacy, and convenience. Ideal for vacation, business trips, staycation, or small family getaways. For inquiries, call the number on your screen. Thank you.